Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo ti pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Ọ̀rànhànrán mi ò họ́ṣù, kìrìmù kìrìmù ní ìfẹsẹ̀jà tẹ́lẹ̀. Ògún ló fẹ́ jẹ tán, ló fẹ́ mu tán, ló fi kùkù náà gìgbà. Adífá fún arọ abìdí jàǹpápá, eléyìí tí ń ṣoníbodè Ọlọ́run. Ẹbọ làwọn ní wọ́n rú, ẹbọ làwọn ní wọ́n ṣe. Wọ́n sì gbẹ́bọ wọ́n rúbọ, wọ́n gbẹ́rù, wọ́n tẹ́rù, wọ́n ya wa wọ́ Ifá. Ifá yẹ Elédùmarè ọba lọ́run, ǹjẹ́ ire ajé máa wá o, ìdènà ọ̀run ti sùn lọ, arọ ni dènà, ire ọkọ, ire aya máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà, ire ọmọ máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà, ire gbogbo máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà. Ni wọ́n ń ṣe, ire ajé máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà. Ire ọkọ, ire aya máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà. Ire ọmọ máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà. Ire gbogbo máa wá o, ìdènà ọ̀run sùn lọ, arọ ni dènà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò wọ gbogbo ìdènà ayé wa kúrò, á rí ilé ayé gbé o, ọkàn wa yóò balẹ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all obstacles from our path in our life is removed, all obstacles to our success, all obstacles to our joy, all obstacles to our peace of mind and tranquility is removed. It would ensure that those obstacles are put in the presence of those or before those who are conspiring against us, who are conspiring for our downfall, who are conspiring and backbiting and saying evil words against us. Ifa would ensure that those obstacles become stairs. Ifá yóò bá wa yọ gbogbo ìdènà ayé wa kúrò, yóò bá wa yọ gbogbo ìdènà ayọ̀ wa, gbogbo ìdènà ìdùnnú, gbogbo ìdènà ìfọ̀kànbalẹ̀, gbogbo ìdènà ajé, ìdènà ọmọ, ìdènà ọkọ, aya, yóò bá wa yọ kúrò. Gbogbo àwọn tó bá wá ń gbìmọ̀ ọ̀kà, tí wọ́n ń gbìmọ̀ ète pátápátá, Ifá yóò bá wa wọ́ gbogbo ìdènà yẹn, yóò wọ́ síwájú wọn. Wọ́n á jẹ́ á rí ilé ayé gbé, á rí ògo wa lò láì jẹ́ wípé àwọn ẹlẹ́tàn, àwọn ẹni bí, àwọn ajogunbi, wọ́n da ayé wa láàmú. Èmi àti yín á wá jọ gbé ilé ayé ìrọ̀rùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ajé lọ́pọ̀lọpọ̀, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwòfún.
Ire o! Adé bí àti